Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni "O lè kún sí i apá kejì." Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 6. Nígbà tí gbogbo ìkòkò náà kún, ó sọ fún àwọn ọmọ rẹ̀, "Ẹ gbé òmíràn fún mi wá." Ṣùgbọ́n wọ́n dáhùn pé, "Kò sí ìkòkò tí ó kù mọ́." Nígbà náà ni òróró kò dà mọ́. Ìwé Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 4, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Èlíṣà wípé, "Ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì lé ẹrú." Èlíṣà sì wí fún un pé, "Kí ni èmi ó ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé?" Òun sì wí pé, "Ìránṣẹ́bìnrin rẹ kò ní nǹkan kan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan." Òun sì wí pé, "Lọ, kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó sé ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dà á sínú gbogbo ìkòkò wọ̀n-ọn-nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kún sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún un wá, ó sì ń dà á. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, "Tún mú ìkòkò kan fún mi wá." Òun sì wí fún un pé, "Kò sí ìkòkò kan mọ́." Òróró náà sì dà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, màá tẹ̀síwájú ìjíròrò mi nípa bí a ṣe lè kún fún ìfàmì òróró yàn ní ìpele àti gbèdéke gbogbo. Pé bátìrì ẹ̀mí onígbàgbọ́ kan kún dáradára lónìí kò túmọ̀ sí pé kò lè kún jù báyìí lọ. Kò sí òdiwọ̀n sí bí bátìrì ẹ̀mí rẹ ṣe lè kún tó. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 31 sọ pé, ẹ máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tí ó tóbi jù. O gbọ́dọ̀ jẹ́ olójúkòkòrò tó bá di ọ̀rọ̀ kíkún fún ìfàmì òróró yàn. Nígbà tí o bá ka ìwé Àwọn Ọba Kejì orí 1 ẹsẹ̀ 9 sí 12, níbi tí Èlíjà ti pe iná sọ̀kalẹ̀ láti pa ọ̀wọ́ àwọn ọmọ ogun méjèèjì nígbà tí wọ́n wá láti mú un, wàá mọ̀ pé ó kún fún ìfàmì òróró yàn púpọ̀. Àmọ́ ṣá, nígbà tí o bá dé ìwé Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 9 sí 15, Èlíṣà sọ fún Èlíjà pé, "Mo fẹ́ ní jù ẹ́ lọ." Èlíjà kún fún ìfàmì òróró yàn tó bẹ́ẹ̀ tí ó lè pe iná sọ̀kalẹ̀ láti ọ̀run nígbàkúùgbà tí ó bá fẹ́, tí ó sì tún lè ti ọ̀run tí òjò kò fi rọ̀ fún ọdún 3. Síbẹ̀, Èlíṣà fẹ́ ìlọ́po méjì ẹ̀mí náà, ó sì rí i gbà. Ìwọ náà lè gba díẹ̀ sí i ju àwọn ọ̀gá rẹ nínú ẹ̀mí lọ. Olùfẹ́, o lè kún fún ìfàmì òróró yàn dé ìpele tó ga jù lọ.
Kólósè orí 2 ẹsẹ̀ 9 sọ fún wa pé nínú Kristi ni ẹ̀kúnrẹ́rẹ́ ìwàláàyè Ọlọ́run gbé wà ní ara. Jésù kún fún ẹ̀mí mímọ́ púpọ̀, ṣùgbọ́n síbẹ̀ ó máa ń ya ara rẹ̀ sápá kan nígbà gbogbo láti tún gba ìfàmìòróróyàn díẹ̀ sí i. Nígbàkúùgbà tí ó bá ṣe iṣẹ́ ìyanu pàtàkì, ó máa ń tètè ya ara rẹ̀ sí apá kan láti gba díẹ̀ sí i. Ẹni tó ní gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìwàláàyè Ọlọ́run nínú ara máa ń ya ara rẹ̀ sọ́tọ̀ láti gbà díẹ̀ sí i. Ọ̀kan lára àwọn ìdí pàtàkì tí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run fi ń dìde tí wọ́n sì ń ṣubú ni pé nígbà tí wọ́n bá ti dé gbèdéke kan, wọ́n máa ń dẹ́kun gbígba ìkúnni lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa ń dáwọ́ kíka Bíbélì wọn bíi tẹ́lẹ̀ dúró, àkókò ìgbàdúrà wọn sì dínkù nítorí wọ́n ti ní ètò iṣẹ́ tó pọ̀. Gbogbo àwọn eléré ìdárayá mọ̀ pé àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti di akíkanjú. Àmọ́ ṣá, láti tẹ̀síwájú láti máa jẹ́ akíkanjú, o gbọ́dọ̀ tún ṣiṣẹ́ tayọ sí i. Èyí ni àṣírí ìtẹ̀síwájú ìdàgbàsókè nínú Ọlọ́run. Ní kété tí o bá fi ọkàn rẹ wá Ọlọ́run tí o sì ń pòǹgbẹ, Ọlọ́run yóò tú ara rẹ̀ sínú rẹ sí i. Nígbà tí Èlíṣà sọ fún obìnrin náà níbi Bíbélì kíkà wa lónìí láti yá àwọn ìkòkò, òróró náà ń dà lọ fún gbogbo ìgbà tí ìkòkò òfìfo wà. Bí o bá ṣe fi ara rẹ sílẹ̀ fún Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni yóò tú ìfàmìòróróyàn rẹ̀ sí inú rẹ tó, ìwọ yóò sì di ìyanu ní ayé. Àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ kún mi pẹ̀lú ìfàmìòróróyàn rẹ ní gbogbo ọjọ́. Bíbélì kíkà ní ọdún kan. Tó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 49 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.